Àwọn kan máa tẹ̀lé hadithi tó jẹ́ pé hadithi tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Àtijọ́ yé wa ara wa yí pé Quran àti Sunna la gbọ́dọ̀ tẹ̀lé. Àwa jẹ́ ó yé wa pé gbogbo àwọn àfáàyè ni wọ́n panupọ̀. Hadithi tẹ́ bá ti rí ní hadithi Musnad tó wà nínú Sahih Bukhari àti Sahih Muslim, nígbà pé ẹwà ń bẹ̀ jọ́ta náà fi ń sọ ni. Ṣẹ̀wá láwọn tíra hadithi yòókù, èyí tó bá rí nínú wọn tó bá ṣe déédéé tó wà nínú Bukhari àti Muslim, ó ti bá mu náà nìyẹn. Èyí tí ò bá ti bá mu, àwọn àfáà ní àwọn ẹ̀kọ́ sáyẹ́ǹsì tá máa ń lò tí wọ́n sọ pé àdìsí lè ó bá mu, àdìsí lè kò bá mu. Àdìsí mi bẹ̀ tó yẹ pé àdìsí màùdúrù làwọn àfáà ń pè fabricated. Àdìsí kan bẹ táwọn kan máa ń kó tì wọ́n ní àjọ kan nìkan lè bá Ànábì sallallahu alaihi wasallam. Ó wà ní ìrìn Ànábì, ah wàláhì nǹkan lè fóun. Ànábì náà lè fẹ́yàwó. Ó wá fẹ́yàwó. Ó ní ah Ànábì wàláhì ó tún wá lé sí. Ànábì náà lè fẹ́ kan sí. Ní ah Ànábì ń gbọ́ wá fẹ́ kejì ní ah wàláhì òun ọ̀rọ̀ náà gbé ìgbà mọ́. Ànábì náà lè fẹ́ kan sí. Ẹ̀yìn ìgbà yẹn nìkan ẹ̀ṣẹ̀ wá, nǹkan ẹ̀ṣẹ̀ wá sínà fún. Nǹkan wá ń jọra wọn fún. Irọ́ ni o, irọ́ ni o, wọn parọ́ mọ́ Ànábì ni o. Ọlọ́run ti jóye wa ní Al-Qur'an Al-Karim pé ẹni tí ò bá ti lówó má ló fẹ́ yàwó. Ànábì sallallahu alaihi wasallam ó lẹ́yìn ọ̀dọ́ tẹ́ bá fẹ́ fẹ́yàwó, tẹ́ ẹ̀ bá lágbára àti tọ́jú obìnrin, ẹ má lẹ́ fẹ́yàwó, àwẹ̀ ní kẹ́yìn fẹ́. Àwẹ̀ ní kẹ́ fẹ́ kẹ́ máa gbà àwẹ̀ títí tọ́lọ́run fi ṣe kíni, tọ́lọ́run fi rọ̀ yín ní lọ́rọ̀ tẹ́ fi fẹ́yàwó. Ànábì kọ́ ló sọ léyìn. Àwọn àdìsí mi náà wà ń bẹ tó jẹ́ pé àwọn àfáà kún ní à kó lálàáfíà, àwọn kan ní kò lálàáfíà. Eléyìí àyíbára ẹni jà lórí ẹ̀. Ṣùgbọ́n èyí tó bá dáyàn lójú pé ah kò láìkìlẹ̀ pé báyìí ló ṣe rí, tá a bá kọ̀m̀pìà rẹ̀ pẹ̀lú àwọn súnà yòókù, á jẹ́ káwọn èèyàn mọ̀. Láàrẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ti dá kìnìún kan lẹ̀ tá ń pè ní àdìsí sọ̀látù lè ṣirọ́k. Sọ̀látù lè ṣirọ́k. Kò sí nǹkan tá ń pè sọ̀látù lè ṣirọ́k. Sọ̀látù dùhà ńlá ní. Ìrun tó rùn bá ẹsẹ̀ yọ, èyí ó kírun tó rùn bá ẹsẹ̀ yọ. Àdìsí yìí pé tá bá wà nù mọ́ṣáláṣí, ó wá jókòó tó kí fájìrì tán, tó wá jókòó tó rùn fi yọ, ó wá yẹn nẹ́fìlà rákà méjì, ó yẹn lẹ́dá gbà pé ó gbà tó gbà pé ó ṣe hájì. Àwọn àfáà aládìsí yìí ò lálàáfíà. Àwọn kan ní kó lálàáfíà, àwọn kan ní ò lálàáfíà, ṣùgbọ́n ibi tán àwọn tán ní ò lálàáfíà yẹn, ọ̀rọ̀ wọn tẹ̀wọ̀n jù. Bẹ́ẹ̀ náà ni tí ó inda zawal lásìkò zuri, àwọn kò ní náfìlà kan wà rákà mẹ́rin ni ẹ kì í tẹ̀ ní jókòó rárá láàárín lẹ́ẹ̀fì wá sálámà kó tó di pé yẹn lọ fún zuri. Àdìsí yìí ò lálàáfíà. Bẹ́ẹ̀ náà ni ta bá ń kírun gbà mí, ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe ọwọ́ báyìí níbi rákà ẹlẹ́ẹ̀kejì ta bá ń lọ sí òkè rákà ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà àwọn àfáà tán ní àdìsí yẹn lálàáfíà, ṣùgbọ́n majority àfáà ní rárá ànábì èkírun bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wọn sì tẹ̀wọ̀n, ànábì èkírun bẹ́ẹ̀ kíyàn sọ báyìí ó gbé kalẹ̀ báyìí náà ni. Sheikh wa Sheikh Al-Albani àfáà ńlá ni wọ́n bí àdìsí, ṣùgbọ́n àwọn ó da púpọ̀ àwọn àdìsí tán bá authenticate tán bá ládìsí sọ èyí ni ó da káráfà mi bí méjì nínú àwọn àfọ òde òní àbáwọn tán ti lọ táwọn náà sọ bẹ́ẹ̀ pé àdìsí ó bá mu ká tó lè lò ó nítorí àwọn ìdí kan.